إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
واحد في صفاته، واحد في صفاته، قادر بأفعاله، منفرد بكماله، الله جل جلاله.
خالقي أنت بارئ،
أنت بارئ،
مصوري كيف شئته، في تكوين حسنتني،
شئته حسنتني.
الله جل جلاله.
آمين يا ربي الله انصرنا، يا ربي الله انصرنا، وارحمنا فأنت راحم، أبعد عنا عدونا
انصرنا انصرنا، أنت راحم، إبليس
وجنوده. وقاية الله أغنت عن مضاعفة،
آمين.
من الدروع وعن نعال من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة،
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة، من الدروع وعن آل من الأتم،
آمين. من الدروع
وعن آل من الأتم. لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش رحلة الشتاء والصيف
إيلافهم فليعبدوا رب هذا البيت أطعمهم من جوع وآمنهم من خوف.
الذي
آمين يا الله.
اللهم ربنا foríjà fáwa.
آمين.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
آمين.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín Olúwa. Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi
Alá tí a fi ríra.
Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi mọ̀nà.
Alá tí a fi mọ̀nà.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín Olúwa. Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láìrí wọn bá ká ṣàdúrà fún wọn Báyé bàbá ti dára, kọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ.
Wàláhì bẹ́ẹ̀ ni.
Gbogbo ohun tá a fi sílẹ̀ lọ kó má bàjẹ́ Olúwa.
Ilé ẹ̀kọ́ wọn Markazi Masalasi Busairi.
Busairi.
Ìlàlẹ́ àmàmì iwájú ní kó máa rẹ̀.
Àmín Olúwa. Allahumma Rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀ janna onídẹ̀ra Olúwa.
Àmín ya Rabbal alamin.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún lórí ìkẹ́ Islam.
Alhamdulillah.
Agbára wa kọ́ láì jí sáyé lénìí. A dúpẹ́, a dúpẹ́ pẹ́ òkun fọ́lọ́run ọba.
Alhamdulillahi Rabbil alamin.
A tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kó rí bẹ́ẹ̀ fáwọn aráalé ẹ̀, àtàwọn sàábé àti gbogbo ẹni tó tọ̀ wọ́n lérí Islam
Àmín.
tí wọ́n fi dáadáa tẹ̀lé wọn.
Àmín.
Àwa kíra wa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, a tún kíra wa kákáàbọ̀ lénìí lérí ètò wa, ètò Sunna TV Yorùbá. A kíra wa kákú ọjọ́ mẹ́ta. Ìpàdé wa ní gbogbo ìgbà torí Ọlọ́run, torí Islam bí ó ti ṣe ní ìlọsíwájú, bá ti jẹ jọ lágbọ́yé ẹ̀sìn Islam bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Àwọn tọ́lọ́run ọba wa fún ṣe tẹ́ fi ń lè rí wa gbọ́, tẹ́ fi ń lè mọ ohùn wa àti àwòrán. Àwọn bàbá wa Alhaji Abdulrazak Àríkọ́ṣe Super àtàwọn àbúrò lẹ́yìn wọn. Bàbá wa Dr. Abdulrahim Shitu Sani, tọ́lọ́hun ní òun ni kó máa tètò àwa àáfàá àtàwa ìmáàmù ká lè máa wá àkí wọn. Ọlọ́run má bọ́lá wọn jẹ́.
Àmín.
Àwọn ìletò nílé iṣẹ́ Sunna TV, ọba tí ti ń fún wọn ṣe látẹ̀yìnwá fi dèní, Ọlọ́run kó máa bá wa ṣèrànlọ́wọ́ ojoojúmọ́ fún yín.
Àmín.
Àwa ṣàdúrà fún gbogbo ìmáàmù àtàwọn àáfàá tí wọ́n ti ń gba bí kọjá àtàwọn tí ó tún máa wá. Ẹ̀mí gígùn, àlàáfíà, okun ara líle kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Jàmáà, lẹ́nìí ìpàdé àwa pẹ̀lú yín, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀tọ̀ ni ká ní ìmọ̀ Islam, ọ̀tọ̀ sì ni ká wá lẹ́kọ̀ọ́ Islam fi kún ìmọ̀ ẹ̀sìn tá a ní. Ìdánilẹ́kọ̀ọ́ yìí, Ànábì ti gbé kalẹ̀ lọ́jọ́ tó ti pẹ́.
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa, ìmọ̀ là ń lò jù, àfi bẹ́ẹ̀ fi lo ẹ̀kọ́. Ìwà dánilẹ́kọ̀ọ́ yìí tí Ànábì Muhammadu tó kọ́ wa,
Sallallahu alayhi wa sallam.
Bá a bá bẹ̀rẹ̀ sí í gbé kalẹ̀ lẹ́yọlẹ́yọ, ọ̀rọ̀ ni a máa dàbí ohun tí a gbọ́ rí. Ẹni tó bá sì ti gbàgbọ́ yé nǹkan kan nípa rẹ̀, etí rẹ̀ kó padà bá ńlẹ̀. Èèyàn ni wípé kó má fi jẹbẹjẹbẹ etí fi gbọ́rọ̀ wa, kó fi ọmọ létí táwọn Yorùbá ń pè ní etí inú ńlá fi ń gbọ́rọ̀, kì í ṣe tí òde.
Insha Allah.
Bá a bá fi etí inú fi gbọ́rọ̀, à ń rorí sí, à ń wá àgbọ́yé ẹ̀ láti gbọ́ yékéyéké.
Ohun tá a wá jókòó sí lénìí tá a jọ fẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa yóò dàbí ẹni nǹkan tí a gbọ́ rí jàmá. Ọ̀rọ̀ Ọlọ́run kò ní yẹ̀, ọ̀rọ̀ Ànábì Muhammadu
sallallahu alayhi wa sallam
kò lè látakò lọ́dọ̀ ẹnì kankan. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين.
Kí a la fẹ́ sọ fúnra wa, kí a la mà táwọn kan ò tí máa jù wá lọ, tí wọ́n ti sọ jù wá lọ lánàá.
Allah.
Kí a la lè wí lénìí táwọn kan ò tún ní dé lẹ́yìn wa tí wọ́n tún wí jù wá lọ.
Allah.
Ibi tí ọpọlọ wa máa dé lénìí, ibẹ̀ la máa sọ̀rọ̀ wa sí. Èèyàn ò pé sísọ tá a fẹ́ sọ fúnra wa, àwa la fi gbọ́n ju ẹnìkan lọ, àwa la fi nímọ̀ ju àwọn kan lọ. Ó ṣeé ṣe ohun tá a fẹ́ sọ fúnra wa, àwa tá a wí fún yín, a tún lè máa ní àròjinlẹ̀ débi tẹ́yìn tẹ́ gbọ́ wa dáadáa, ibi tẹ́ tún rò ó sí, ẹ tún lè gbọ́ yé jù wá lọ. Àtàwa àtẹ̀yìn tẹ́ fẹ́ gbọ́ àgbọ́yé òdodo ní kọ́lọ́hún kó fún mi pẹ̀lú yín.
Àmín.
Jàmá mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀sìn tó dáa jù fáwa mùsùlùmí òun ní Ìsìláàmù tọ́lọ́hun ọba ti fọ̀nà rẹ̀ fi yé wa.
Insha Allah.
Òun gan alára sì sọ lọ́dọ̀ rẹ̀ wípé ẹ̀sìn tóun Ọlọ́run ọba fara mọ́ ẹ̀sìn Ìsìláàmù gan ni. Bá a bá tún wá ń wá nǹkan míì lẹ́yìn Ìsìláàmù, kì í ṣe ọ̀rọ̀ tá a ṣẹ̀ tún tẹ̀tẹ̀ máa ránra wa létí mọ́. Ìwọ gan alára mọ̀, èmi gan alára sì mọ̀ wípé ohun tó bá mú mi kúrò nínú Ìsìláàmù, èrí ibú ayé àtòtọ́ àlìkìyámọ̀ ni. Ohun tí bá mú mi ṣe Ìsìláàmù, tí mo gbọ́ràn fọlọ́run, tí mo sì tẹ̀lé ànábì, mo jìnnà sí ohun tó yẹ kí n jìnnà sí ohun tó yẹ kí n ṣe, èyí tápá mi ká ń bẹ̀ bágbára mi ṣe máa ń ṣe é, mo mọ̀ pé eríire ni láyé ń bí àti lọ́la àlìkìyámà. Jàmáà, Ọlọ́run fún ànábì Muhammadu
sallallahu alayhi wa sallam,
ó fún ní ohun tá à ń pè ní ọgbọ́n inú, ká gbé ọ̀rọ̀ kalẹ̀, ká fi gbólóhùn ẹyọ kan ṣoṣo ká fi sọ àìmọye ọ̀rọ̀, ká fi gbólóhùn méjì ká gbé e kalẹ̀, ká fi ṣàlàyé àìmọye ọ̀rọ̀. Alimahu man alimahu, àwọn tó mọ̀ wọ́n mọ̀, wàjẹ̀híláhu man jẹ̀híláhu, àwọn tí ò sì mọ̀ wọn mọ̀, àwọn tó fẹ́ mọ̀ àwọn náà wọ́n mọ̀, àwọn tó yẹ kí wọ́n mọ̀ tí wọn kò wù wọ́n kí wọ́n mọ̀ wọn ní mọ̀.
Allah.
Ẹni bá ṣe tán láti gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run yóò gbọ́. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam,
inú àwọn àkòrí ọ̀rọ̀ ìmọ̀ ọ̀rọ̀ sọ, ìmọ̀ gbé kalẹ̀ tọ́lọ́run fi fún ànábì Muhammadu
Allah sallallahu alayhi wa sallam,
inú ẹ̀ ni wọ́n ti lọ yọ àkọlé ọ̀rọ̀ tá a jọ fẹ́ fi jómi torí ọ̀rọ̀ fúnra wa, tá a fẹ́ fi ṣe dánilẹ́kọ̀ọ́ lénìí. Gbólóhùn wípé ẹwà wo ní bẹ fún Ìsìláàmù ẹni?
Allah.
Ìsìláàmù, ẹwà wo ní bẹ fún? Bẹ́wà bá wá ń bẹ fún Ìsìláàmù, kí ló sọ ẹni tí ń ṣẹ̀sìn Ìsìláàmù dẹlẹ́wà?
Allah.
Ẹwà ojú kọ́, ẹwà wípé bá a bá dúró lọ́mọ ọkùnrin nípa jí ọkùnrin àbí obìnrin kan máa yòǹbó wa wípé ayá yìí, ibẹ̀ kọ́ là ń sọ̀rọ̀ sí. Èèyàn lè yáyì lójú, Ní rí mi rí ẹ, àmọ́ bí ìwà rẹ̀ ò bá jọ ti Ìsìláàmù, ẹwà kan ò sí lára rẹ̀.
Hayakumullah.
Ànábì ló gbé kalẹ̀ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Kò sí bá a ti lè ṣe gbà láyé tá a kúrò lábẹ́ ọ̀rọ̀ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ibi tá a ń lọ kò jìnnà léni rárá.
Allah.
Àgbọ́yé bẹ òun ló jẹ́ pàtàkì fún wa tó yẹ kémi pẹ̀lú yín kájọ ní. Kí ni nǹkan náà? Ihun tá a gbé kalẹ̀ fúnra wa ni wípé Adéwálé Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó wí gbólóhùn náà níwọ̀n bá pé min husni islami mar'i tarkuhu ma la ya'ni. Ọ̀rọ̀ Islam à ń sìn lóòótọ́, àmọ́ tá a bá jọ gbé gbogbo wa sí dúró, àtàfáà àtọmọkéwú àti wòlíì Ọlọ́run, ìṣọwọ́sìn lọ́hùn wa ó lè jọ bákan náà àmọ́ ó yàtọ̀tọ̀.
Masha Allah.
A lè jọ máa kírun bákan náà, àmọ́ nínú ẹ̀mí kò rí bákan náà.
Allah.
Ìdúró dédé tí Ọlọ́run ọba kò rí bákan náà. Àti wàánú Islam, àmọ́ Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní nǹkan kan tó ń bẹ tí ń jẹ́ kí Ìsìláàmù ẹni kó tún rẹwà fikún, Ìsìláàmù ẹni kó tún yá ìfikún. Ya salam.
Sallallahu alayhi wa sallam.
Jàmáà, tá a bá tẹ̀ ní ká bira wa, tá a bá ní kí ilẹ̀ wà rẹ ná, ẹlòmíì ọmọ wá nǹkan míì káàkiri, nǹkan báyìí ni mo lò tí mo fi rẹwà láà Peter ń lọ kọ́nu ni ọ̀rọ̀ Ìsìláàmù ni. Ẹ̀kọ́ tí èmi ò lò tí mo sì mọ̀, ẹ̀kọ́ tẹ́lòmíì náà ò lò tó sì mọ̀.
Allah.
Ẹ̀kọ́ tèmi, gbogbo àwa mùsùlùmí ó jẹ wá lógún. Ẹni tó jẹ́ àfáà onímímọ̀ láàrin wa àtẹni tí kìí ṣe onímímọ̀, ẹ̀kọ́ yìí jọ jẹ wá lógún.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ wa láti ní ìmọ̀ rẹ̀.
Allah.
Àmọ́ ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ, tá a bá ti bẹ̀rẹ̀ sí gbọ́ àlàyé ẹ̀ nísìn, ó ń láti yé wa dáadáa. Hadha bayanun linnasi wa hudan wa maw'izatun lil muttaqin.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين.
Níbi kí a máa dá sí ohun tí ó kàn wá, ẹ̀kọ́ kan ni.
Allah.
Ìdásí ohun tí ó kàn ni. Àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ kó jọ yé mi pẹ̀lú yín ni wípé gbogbo gárùbì Áfíríkà, Áfíríkà de l'Ouest látòkè délẹ̀ ń bí, mo wo ìjọba wo ló wà ń bẹ̀, mo wo ìlú wo ní ń bẹ ń bẹ̀ tí wọ́n ń fi òfin Ìsìláàmù fi tò ìlú.
Allah.
Kò fẹ́ sí lọ́dọ̀ wa ní sàlẹ̀ Áfíríkà ń bí, kò fẹ́ sí láti ilẹ̀ yìí, ìlú Benin ń bí, káàkiri títí dé Nàìjíríà, Togo, Abidjan, kò fẹ́ sí ìlú kan tí wọ́n ń fi òfin Ìsìláàmù tí wọ́n fi ń tò ìlú. Àwa mùsùlùmí sì ń bẹ ń bẹ̀.
Allah.
Àmọ́ àti wá ṣe Ìsìláàmù, ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ tí ọ̀pọ̀lọpọ̀ wa a máa lò ó ń fa wàhálà nínú ìlú tí wà lófin Ìsìláàmù, ń jẹ́ kí a máa tòkè ọ̀dàn àwa mùsùlùmí ká máa lọ ṣe mú dandan lókè Ọ̀yọ́.
Hayakumullah.
Ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká máa tójú bọ̀ ohun tí ò yẹ ká tójú bọ̀, ká máa sọ sí ohun tí ò yẹ kí a sọ sí. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní ẹni bá ń fẹ́ àlàáfíà, ẹni bá ń fẹ́ ìrọ̀rùn fún Ìsìláàmù rẹ̀, èyí tó bá jẹ́ lógún, Nínú Islam, òun ni kó máa rán. Èyí tí ò bá jẹ́ lógún kò gbọ́dọ̀ rán. Méjì wá ní ihun tó jẹ wá lógún nínú Islam. Gbogbo ohun tọ́lọ́wọ́n ọba tó pa wá láṣẹ, ó jẹ wá lógún. Ihun tọ́lọ́wọ́n ọba tó kì wá ń lọ, ó jẹ wá lógún pé ká jìnnà sí. Èyí tó pa wá láṣẹ wípé ká ṣe, ó jẹ wá lógún wípé ká ṣe.
Allah.
Ṣe wá rí èyí tí ò jẹ wá lógún rárá nínú Islam, nínú ìgbésí ayé ìwọ mùsùlùmí gan lára, kò jẹ́ ẹ́ lógún nínú ìgbésí ayé ẹ, nínú ẹ̀sìn rẹ, òun náà ni ká máa dá sí nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ilé ẹlòmíì, ohun tí ń ṣẹlẹ̀ sọmọlàkejì, ká fẹ́ máa wá tójú bọlé wọn. Torí ẹ̀yin Yorùbá, wọ́n ní atójúbọlé òun ní mọ bí ọbẹ̀ gbé dùn sí.
Allah.
Ohun tí ó kàn ẹ́, kó o máa lọ dá sí, a máa wá wí, inú wa ó tún máa dùn.
Allah.
Àmọ́ nǹkan kan ni mo fẹ́ kó yé àwa mùsùlùmí bẹ̀ ni wípé ká má torí pé Ànábì ní ohun tí ó sọ wá di, tí ó sọ ẹ̀sìn wa di ẹ̀sìn tó rẹwà, tó lálàáfíà, ní ká má dá sí ohun tí ó kàn wá.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ẹlòmíì wọ́n lè mú àdísì nìkan fi ṣe àwíjàre lérí ọ̀nà tí ò tọ́.
Allah.
Torí Ọlọ́run ọba ló pe àwa mùsùlùmí wípé àtọkùnrin àtobìnrin, ẹni mọ kéwú, ẹni ò mọ kéwú, gbogbo wa la gbọ́dọ̀ pèpè sí di Islam.
Allah.
Gbogbo wa la gbọ́dọ̀ pani láṣẹ àti ṣe dáadáa, a gbọ́dọ̀ kìíní kìyàn lọ. Ló fi ní kuntum khayra ummatin ukhrijat linnasi ta'muruna bil ma'rufi wa tanhauna 'anil munkar. Bá a ti gbọ́dọ̀ rínú ni.
Kuntum khayra ummatin ukhrijat linnasi ta'muruna bil ma'rufi wa tanhauna 'anil munkar.
Gbólóhùn al-amru bil ma'ruf, ká pèèyàn sí di nǹkan dáadáa, wan nahyi 'anil munkar. Mùsùlùmí bá ń hùwà tí ó dá, má mú àdíìsì yìí pé min husni islamil mar'i tarkuhu ma la ya'ni. Kọ́ wá sọ wípé àti kìkìlọ̀ fún yàn kò kàn ẹ́, àti paniláṣẹ kò kàn ẹ́, alá kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ànábì ò sọ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò sọ bẹ́ẹ̀ rárá. Ohun tí ànábì tó jẹ́ kó yé wa, Ọlọ́run kúkú ti sọ́nà Al-Qur'an, ànábì náà sì wí. Ó ní ma min qawmin yu'malu fihim bil ma'asi wa hum summa yaqdiruna ala an yughayyiru summa la yughayyiru.
Allah.
Gbogbo ìjọ tí àwọn èèyàn bá ti ń ṣàìdá ń bẹ̀ tó jẹ́ mùsùlùmí, farabalẹ̀ kó gbọ́ mi yé dáadáa. Mùsùlùmí ló fẹ́ ṣe kìlọ̀kìlọ̀ fún. Ẹni tí kìí ṣe mùsùlùmí, wọ́n ní kó wá ọgbọgbọgbọ́n tó fi pè sínú Ìsìláàmù ni. Ẹni tá a bá ti pè sínú Ìsìláàmù, tá a sọ̀rọ̀ Ìsìláàmù fún, ká máa wá là ń lọ ṣe kìlọ̀kìlọ̀ fún. Haza min babi tarku ma la ya'nina. Ohun tí ó kàn wá la fẹ́ lọ dá sí ni. Ohun tí ó kàn wá òun la fẹ́ máa lọ dá sí ni.
Allah.
Mo ń bọ̀ wá. Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV, kí.
Kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa súnà. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم. وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم. وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم. من الدروع وعن آل من الأتم.
هذا بيان للناس
وهدى وموعظة للمتقين.
Ọlọ́run, ọ̀rọ̀ tó fi yé Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ sì ń gbọ́ wá, mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ọ̀rọ̀ tó délẹ̀ yìí ọjọ́ jẹ wá lógún ni.
Masha Allah.
Min husni islamil mar'i tánàbí kọ́ wa.
Sallallahu alayhi wa sallam.
Ihun tí ń sọ Ìsìláàmù ẹni di Ìsìláàmù tó lálàáfíà, tí ò ní ní ìṣòro, tí ò ní ní wàhálà.
Allah.
Tarkuhu ma la ya'ni. Ihun tí ó kàn wá lápá, tí ó sì kàn wá lẹ́sẹ̀, nǹkan tó wá kàn wá, ẹni tó bá ti ṣe nǹkan tí tó bá ti jìnnà sí nǹkan tí ò kàn, yóò ríran rí nǹkan tó kàn.
Allah.
Torí Sayyidina Ali
Karramallahu wajhahu.
Ó kọ ìwé ránṣẹ́ sí Abdullahi ọmọ Abbas.
Radiyallahu ta'ala.
Ń sọ sínú ìwé náà wípé amma ba'd fatlubu ma ya'nika watruku ma la ya'nika fa inna tarka ma la ya'nika fihi darku ma ya'nika.
Allahu akbar.
Karramallahu wajhahu.
Mọ́dé yìí, ohun tó bá jẹ́ ẹ́ lógún nínú Islam tí ó ṣe é láǹfààní nínú ìgbésí ayé ẹ ìdálìkìyàmà, òun ni kó máa wá. Àmọ́ èyí tí ò ní ṣe é láǹfààní, allazi la yufiduka wala yahumuka bal yadurruka, èyí tí ó padà kó ìnira bá ẹ, ó túrùkù. Tó o bá fẹ́ yìí nílẹ̀ ń gba ẹ gan lọ lálàáfíà, ní tìtorí wípé fa inna salama mina shar khair.
Masha Allah.
Àlàáfíà níbi aburú, kí aburú ọmọ kan ni, kò sí nǹkan tó dáa tó, kò sí nǹkan tó dáa tó. Náà lànàbí fi jẹ́ kó yé wa wípé ẹ má mú ọ̀rọ̀ nìdání torí wípé a ní kẹ́ ẹ má dá sí nǹkan tí ò kàn yín, kẹ́ ẹ máa wá sọ wípé ọ̀rọ̀ mùsùlùmí ò kàn yín.
Sallallahu alayhi wa sallam.
Ìkíní ń lọ ìpeni sídìí nǹkan dáadáa tá a pè àwa mùsùlùmí ẹgbẹ́ ara wa, tá a pè ara wa ṣàkíyèsí wípé tá a bá ń ṣe nǹkan báyìí kò dáa.
Allah.
Ibi tá a tún fẹ́ pe ara wa náà á wọlé dáadáa. Àyíwá lo ẹ̀kọ́ nìmọ́, ó jẹ́ kí gbogbo ẹ̀kọ́ gbọ́ ti mọ́ wa lọ́wọ́ kó dàrú pátápátá, a lò á rárá. Náà lànà bí fi jẹ́ kó yé wa wípé gbogbo ẹni tí ìjọ tá a bá ní, tá a bá rí láyé tí wọ́n ń hùwà tí ò dá ń bẹ̀, ṣe mọ̀ pé ọ̀rọ̀ tiwa ní gbẹ́gbẹ́lẹ̀ wa ń bí àti mùsùlùmí àtẹni tí ì ṣe mùsùlùmí, àmúlùmọ́là ní gbogbo ẹ̀pọ̀ láàrin ara wa.
Sallallahu alaihi wasallam.
Àwa mùsùlùmí ládójú ọ̀rọ̀ kan á pè wá sákìyèsí ni pé báwọn kan bá wà nù ìlú tí wọ́n tẹ́ fi òfin Ìsìláàmù fi tó ìlú, tí wọ́n fi ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ìwọ tó wá jẹ́ mùsùlùmí ń bẹ̀ ńkọ́, ṣó yẹ kí ìwọ gan alára kó bọ̀wọ̀ fófin Ìsìláàmù fúnra rẹ̀? Bá tẹ̀ ẹ̀ ló ń torí Ìsìláàmù pàápàá tẹ́lẹ̀ rí nǹkan ẹnìkọ̀ọ̀kan ló lọ̀rọ̀ Ìsìláàmù, kì í sọ̀rọ̀ gbogbogbò, nítorí bó o bá ṣe gbàwẹ̀ sí, ìwọ ló mọ lọ́wọ́ Ọlọ́run ọba rẹ̀ yẹ.
Masha Allah.
Bó o bá ṣe kírun, ẹ̀mí tó o bá fi kí, ìwọ ló mọ̀, Ọlọ́run ọba rẹ rí rẹ. Àníyàn tó o bá fi ṣe sàárà, ìwọ ló mọ̀, Ọlọ́run ọba rẹ mọ̀.
Masha Allah.
Àwa lè mọ̀ nǹkan kan nípa rẹ̀. Ihun tí ń mọ̀ nípa rẹ̀ mo ṣe fẹ́ wá ṣèdájọ́ rẹ̀ náà lálùkùránì ànábì fi sọ jẹ́ kó yẹ wípé bá a bá alágbára àti lè kí àwọn èèyàn ń lọ láwa mùsùlùmí tá ń hùwà ìdá, a máa kíra wa ń lọ mọ́.
Allahu akbar.
Wọ́n lágbára àti kìyàn ń lọ, àkíra wa ń lọ. Ànábì ní tọ́rọ̀ bá wá dà bẹ́ẹ̀, yushiku an ya ummahumullahu bi'qabin.
Sallallahu alayhi wa sallam.
Kódà ànábì tẹ̀ tún mú wá nú àgbà wa mi wípé àwọn tí wọn kìyàn ń lọ yìí, hum aksaru mimman yaf'alu, a pọ̀ ju àwọn tí ń hùwà ìdá lọ. Pípọ̀ tá a tún wá pọ̀ náà, a ṣe ìkìlọ̀kìlọ̀ fún wọn, a sọ lọ́rọ̀ dépò pé bá a bá dé a lè fẹnu sọ, kátẹ̀ fi wá fi sọ, ká fi ìwé ká kọ̀wé ká fi sọ, a ṣèkánú rẹ̀ mọ́. Àmọ́ sísọ tá a fẹ́ fẹnu sọ nísìn, ẹnu wa burú, ẹnu burúkú la fi ń sọ̀rọ̀. A lo ẹ̀kọ́ Ìsìláàmù mọ́. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tó sì yẹ kí mùsùlùmí ó ṣọ́ kó tó gbé ọ̀rọ̀ jáde, kó tó hùwà, tá a fi mọ̀ wípé Ìsìláàmù rẹ̀ ó lálàáfíà.
Allah.
Àfáà jẹ́ kó yé wa, Al-Andalusi ó ní òmùdà tó di ní ìdáná kẹlímàtún.
Umdatu ddini indana kalimatun.
Arba'un min kalami khairil bariya.
Arba'un min kalami khairil bariya.
Umdatu dini indana kalimatun arba'un. Orin ló jẹ́ kán gbé wá ní kalimatun arba'un kó lè bá nágámù mu ní.
Allah.
Arba'un kalimatin ni ó bá jẹ́.
Allah.
A máa ń torí orin tá a fẹ́ kún nǹkan mẹ́rin inú àwọn nǹkan tó gbé Ìsìláàmù dání tó yẹ kí a bá lọ́dọ̀ mùsùlùmí látọ̀dọ̀ anabi Muhammadu
sallallahu alayhi wa sallam.
Mẹ́rin ni. Àkọ́kọ́ mbẹ́, ittaqi shubuhati
wazhad wada' ma
laysa yani
kama amalan nabiyya.
Àkọ́kọ́, ittaqi shubuhati, gbogbo ohun tí ó mú ìrójú, ìrújú, ìṣújú, ohun tí ó dà yín láàmú nínú ẹ̀sìn, ẹ̀yin náà dá mà. Ohun tí ò dá, ẹ̀yin náà dá mà. Ittaqi shubuhat, ẹ gbìyànjú, ẹ gbọ́dọ̀ ṣubú sínú nǹkan tọ́lọ́wọ́n ọba ṣe léèwọ̀.
Allah.
Ntọ́lọ́wọ́n ọba ṣe léèwọ̀, ẹ jìnnà sí kọ́dọ̀rọ̀ síta. Gbogbo bá gbára yín bá ti ṣe mọ́ ní kẹ́ ẹ fi jìnnà sí. Ẹ jìnnà sí pátápátá. Ohun tọ́lọ́wọ́n ọba bá wá pè wá sí, òun náà ni kí a ṣe. Wazihad, àkọ́kọ́ òun ni kí ni? Ìtẹ́kì ṣubuhat, má ṣubú sínú nǹkan tọ́lọ́wọ́n ọba ṣe léèwọ̀, ṣọ́. Èyí tó fẹ́ dàbí ẹni wípé àmọ́ bí haramu ni àbí halali ni, tí wọ́n lè ṣúwà Ọlọ́run ó lè ṣe ṣàfúnra rẹ̀ n tó bá mọ̀ pé haramu ni àbí halali ni, tí ẹni wípé ó lè yà fún. Ohun tó yá ìjù ni wípé kó yà fún. Wọ́n fẹ́ bá dín bí òtẹ́ sọ pé haramu, tí nǹkan kan òtẹ́ sọ pé haramu, àmọ́ àwọn nǹkan èèwọ̀, àwọn nǹkan haramu á máa ṣe lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ó fi wá lọ kóra rẹ̀ sínú haramu ni. Tètè yọ rẹ̀ kó díẹ̀ náà ló fà á. Ọ̀pọ̀lọpọ̀ àwọn halali pàápàá, èèyàn máa ń jìnnà fún ọ̀pọ̀lọpọ̀ halali míì láti jẹ. Sayyidina Abubakar
radiyallahu ta'ala anhu.
Ó ní kunna nataharra anil halalil wahid àbí an halalin wahidin. A máa ń sá lọ́pọ̀lọpọ̀ ọgbà láti jẹ halali míì, makhafata annaka fi haramin wahidin. Èyí máa ń jẹ́ nǹkan kan fún wa pé a máa ń bẹ̀rù wípé ká má lọ kó sínú nǹkan tọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀, la máa fi ń fi ọ̀pọ̀lọpọ̀ halali míì lẹ̀ láì jẹ. Kì í ṣe pé wọ́n ṣe léèwọ̀ fún wa, a máa ń fi lẹ̀ nítorí wípé ibi tí a bá ti ń gbádùn rẹ̀ ń gbà míì tá a fi ṣubú sínú Haramu.
Ànímọ̀ ìdán Ànábì jẹ́ kó yé wa wípé ẹ má torí wípé a sọ wípé ẹ jìnnà sí nǹkan tẹ́rùkù máa láyà ní ihun tí ò bá kàn wá ká má dá sí, ká wá tì torí ẹ̀ ká má ṣe kìlọ̀kìlọ̀ fúnra wa. Bá a bá ṣe kìlọ̀, ìyá ni yóò jọ jẹ gbogbo wa ni.
Allah.
Nǹkan mẹ́rin tó yẹ ká jọ mójútó: ìtẹ́kì ṣubuhat. Elékejì, wazahad, wazahad.
Mashallah.
So ṣe rí ayé náà lóòótọ́ bí ṣe ń lọ yìí, izhad fi dunya.
Allahu akbar.
Ṣe rí ayé, èèyàn máa ń kọ̀yìn sí ayé láyé máa fi ń dojú kọ ni. Ayé tí gbogbo wa yìí ń lé, ó dàbí òjìji ẹ̀dá ni. Inú ọ̀sán lọ́sàn gangan tí òòrùn ọ̀sán ganyin ganyin tí òòrùn ràn dédé bí dédé aago 12, ibi o bá dúró sí tó o bá lọ, ó rí wípé àti ìwọ àti òjìji rẹ ẹ ṣe dédé ara yín.
Allah.
Tó o bá ní o fẹ́ máa mú òjìji nì ń pé o bẹ̀rẹ̀ o fẹ́ mú òjìji rẹ, ó rí wípé yóò jìnnà sí ẹ. Báyé ti ṣe rí nù ni.
Masha Allah.
Àmọ́ tó o bá ń lọ tó o kọ̀yìn sí òun náà, yóò sì máa tẹ̀lé ẹ.
Allah.
Bó o bá ti ní Ìsìláàmù lára tó lẹ́sìn dáadáa, ayé ó tẹ̀ wazihad. Elékẹta, wàdà máa láyà ní kà á gbọ́dọ̀ máa sọ sí ohun tí ó kàn wá. Bóyá àwọn èèyàn lè sọ wípé àwa mùsùlùmí nù ló tí kò sí tí wọ́n fi òfin Ìsìláàmù fi ṣẹ̀sìn bẹ̀, fi tòlú bẹ̀. Bóyá ẹlòmíì lè máa sọ wípé ọ̀rọ̀ ìlú ni kò kàn wá mùsùlùmí, ó kàn wá ju ẹnikẹ́ni lọ. Nínú àwọn nǹkan tó kàn wá ni ọ̀rọ̀ ìlú kàn wá, a kàn máa dá sí ni. Àmọ́ pé kò kàn ẹ́, tọ́rọ̀ ìlú ò bá ti kàn ẹ́ ń pé àfẹ́ bá wọn ṣe ń bẹ̀, wọ́n ṣe ohun tó wọ́n lé wa lérí.
Masha Allah.
Báwo la wà nù ìlú kan tá a sọ wípé ọ̀rọ̀ ìlú ni kò kàn wá ń tìtorí wípé min husni islamil mar'i tarkuhu ma la ya'ni? Àṣìgbọ́ lèyí ni, àṣìgbọ́ lèyí ni. Àwa mùsùlùmí, pàtàkì àwa Yorùbá bẹ̀, ẹ̀rù ó máa bà wá láti sọ sọ́rọ̀ ìlú. A tún máa jára wa láyà wípé má sọ sí o, má sọ sí, kò kàn ẹ́ o, má sọ sí, kò kàn ẹ́ o.
Allah.
Kí má sọ sí, kò kàn mí. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ká má sọ sí kò kàn wá, ẹ̀yin náà lẹ̀ dá, torí ẹ̀yin gangan lára lẹ má lọ bàyàn jẹ́, ẹ̀yin gangan lápáyán, torí ẹ̀yin náà ò dalẹ̀ fífẹ́ ká sọ sọ́rọ̀ ìlú. Min husni islamil mar'i tálí Kùránì ń sọ, tí Ànábì Muhammad jẹ́ kó yé wa. Ọ̀dà jàmá, inú ìlú tá a wà tá a pé wọ́n á fi òfin Ìsìláàmù, wọ́n á fi ṣẹ̀sìn, wọ́n á fi tòlú rárá níbẹ̀. Àwọn kan ní ẹ̀sìn tiwọn tí wọ́n ń sìn, àwa náà ní ẹ̀sìn tiwa táwa ń sìn.
Allah.
Inú tí ó kàn wá rárá, ẹ̀sìn táwọn kan ń pè ní ẹ̀sìn Kiriyó, wàláhì kò kàn wá. Ẹ̀sìn àwọn ẹlẹ́bọ, wàláhì kò kàn wá. Ìsìláàmù tá à ń gbé dání àti ìrí ṣàlàyé fáwọn ènìyàn wa tán, a ṣẹ̀ṣẹ̀ tún máa wá tójú bọ ẹ̀sìn ẹlẹ́sìn inú ìlú tá a wà. Min husni islamil mar'i tarkuhu ma la yani.
Ma la ya'ni.
Ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn míì kì í ṣe tiwa. A ní nǹkan kan àwa pọ̀lú wọn tá a jọ fẹ́ máa ṣe fáńfà lérí ẹ̀ fún, kò sí. A gbọ́dọ̀ wá yọnu sẹ́sìn wọn. Àwọn alápà wọn mùsùlùmí wa padà wípé ẹ má bá wọn ṣe ohun tí wọ́n ń ṣe tí wọ́n nú ní kò kàn wá.
Masha Allah.
Àmọ́ ká wá bẹ̀rẹ̀ sí máa sọ wípé ẹ̀yin ẹlẹ́bọ kò ní dáa fún yín.
Allah.
Ẹ̀yin kiriyó kò ní dáa fún yín.
Allahu.
Àtẹ̀mọ́nú ìlú tá a wà pàápàá, a tún máa ń bá a débi wípé àwọn kiriyó iná ni wọ́n fẹ́ wọ̀. A tún máa ṣe wá sí bẹ́ẹ̀, a máa fi sọ̀rọ̀ ránṣẹ́ sí wọn. Wàláì, ohun tí ò kàn wá là ń dá sí.
Allahu akbar.
Ohun tí ò jẹ wá lógún òun là ń dá sí. Alukur'an ó jẹ́ ká mọ̀ wípé ta lẹni gangan tóun náà tó rẹwà. A pè é sí pé kí Ìsìláàmù kó rẹwà lára rẹ, ìwọ gan alára ńlá ti rẹwà ná.
Masha Allah.
Ẹ̀rí nǹkan Man qama bil islami zahiran wa batinan fahuwa al-muhsinu. Ẹni tí iṣẹ́ ẹ̀sìn rẹ̀ ní kọ̀kọ̀ àti gbangba ó ṣe déédéé ara wọn. Bó o ti lè sin lọ́hun ní kọ̀kọ̀, ó ń sin lọ́hun ní gbangba. Kó má dájú wípé ohun tí ń bẹnu ẹ̀mí rẹ̀ ó yàtọ̀ sí ohun tó ń ṣe ní gbangba. Eléyìí nìkan Al-Qur'ani fi sọ̀rọ̀ wọn wípé wa man ahsanu dinan mimman aslama wajhahu lillahi wa huwa muhsinun.
ومن أحسن دينا ممن أسلم وجهه لله وهو محسن واتبع ملة إبراهيم حنيفا واتخذ الله إبراهيم خليلا.
Wa man ahsanu dinan. Ìbéèrè kọ́, ìbéèrè kọ́, bó ló ní má ahsanu dinan àbí laysa ahsanu dinan. Ẹ̀rí mimman aslama wajhahu lillah. Ẹni tó rẹwà lẹ́sìn, ẹni tó mọ iyì ẹ̀sìn rẹ̀, òun náà lẹni tó ṣe kí ni aslama wajhahu lillah, ẹni tó jura rẹ̀ lẹ̀ fọ́lọ́hun ọba. Ọlọ́hun ọba ní ká ṣe yìí, ó wí, ó ń ṣe. Ọlọ́hun ọba ní ká jìnnà sí, ó ń jìnnà sí. Nǹkan kan iṣẹ́ fún mùsùlùmí pé ń tọ́lọ́hun ọba bá ní ká jìnnà sí ká má ṣe, pé bá para wa bá ṣe mọ́ ni ká fi jìnnà sí, kò rí bẹ́ẹ̀ nínú Islam.
Allah.
Ń tọ́lọ́hun ọba bá ní ká jìnnà sí, ọlá pé alágbára àti jìnnà sí ńlọ́lọ́run ní ká fi jìnnà sí.
Masha
Tó o bá jẹ́ mùsùlùmí tòótọ́, ó jìnnà sí pátápátá. Ehun tọ́lọ́wọ́n ọba bá wá pa wá láṣẹ wípé ká ṣe, èyí tágbára rẹ bá ká ń bẹ̀, òun ló ṣe. Ọlọ́run tó ní ká gbà ń gbọ́. Ẹ dákun, èmi tí mo ń ṣe wáàsí, ṣé àsánpùsàn lèmi náà gbọ́? Ọlọ́run ọba náà gbọ́ ni. Ọlọ́run ò demandé 100% lọ́dọ̀ mi. Ìbá ṣe 20%, kí n ṣe 50%.
Allahu.
Àníyàn náà tí mo fi ṣe 50%, òun lọ́lọ́run ọba fẹ́ lò ní òfìfì yìí tó kù fi kún fún mi.
Hayakumullah.
Ó ṣeé ṣe kó jẹ́ pé èmi tí mo ń ṣe wáàsí, ìṣe à 100%, ìṣe pẹ̀lú percentage tó dáa, àmọ́ ẹni tí mo ṣe wáàsí tó gbọ́, òun ṣe tán láti wá lo wáàsí náà, ó gbọ́ wáàsí náà yé, ó wá lò ó pẹ̀lú àníyàn tó dáa, ó dépassé mi de pourcentage níbi pratique ẹ̀.
Allah.
Èmi lè máa sọ̀rọ̀ Ọlọ́run, àmọ́ tẹ́ ẹ bá wò ó, ǹjẹ́ mo lẹ́kọ̀ọ́? Ọ̀pọ̀lọpọ̀, ǹjẹ́ a lẹ́kọ̀ọ́? A lo ẹ̀kọ́ náà. Gbogbo ohun tí ó kàn wá, à ń dá sí. Ọ̀rọ̀ ilé onílé, à ń dá sí.
Allahu.
Tí wọ́n pè é sí, ó ń dá sí. Nǹkan kan ṣẹlẹ̀ sí lágbájá, èmi ni mo fẹ́ mà, èmi ni mo fẹ́ gbé sáyé, ó ń dá sí, kò kẹ́ tó gbogbo ẹni máa ń àkọ́mà man qama bil islami zahiran wa batinan fahuwa muhsinun. Eléyìí gan tí kọ̀kọ̀ ẹ̀ àti gbangba rẹ̀ ń júwe bí kọ̀kọ̀ rẹ̀ ti ṣe rí, àmọ́ tí gbangba ò bá ti lè júwe bí kọ̀kọ̀ ẹni ti ṣe rí, Ọlọ́run nìkan náà ló mọ̀.
Allah.
A gbọ́dọ̀ máa dá sí nǹkan tí kò kàn wá.
واتبع ملة إبراهيم حنيفا واتخذ الله إبراهيم خليلا.
Wa man aslamu, ta ló lálàáfíà jù? Ẹni tó lálàáfíà òun ni ta ni? Man aslama wajhahu lillah wa man ahasan. Ta lẹni tó rẹwà? Ta lẹni tó lálàáfíà? Ẹni tó lálàáfíà jù òun ni ta ni? Man aslama wajhahu lillah, ẹni tó fi gbogbo ara tó fi ń sin lọ́hùn, ẹni tó fi gbogbo ẹ̀mí tó fi ń ṣe tọ́lọ́hùn. Kò gbọ́dọ̀ ní ọmọlàkejì nínú, kò gbọ́dọ̀ ro aburú sọ́mọlàkejì. Tarkuhu ma la ya'ni.
يعني
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò kàn wá láti dá sí.
A ti dá sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó fẹ́ fa wàhálà fún gbogbo mùsùlùmí.
Allah.
Fẹ́ fa wàhálà. Àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ. Ó fẹ́ fa wàhálà. Táwọn èèyàn mọ̀ wípé ẹ̀sìn yìí ò tí ì yé àwọn èèyàn. Àti ìṣàlàyé ọ̀rọ̀ Ìsìláàmù tán fáwọn èèyàn. Kankan ṣe ẹlẹ́bọ. Àwọn èèyàn kan wà wọ́n dáa. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Mùsùlùmí gan alára tá a fẹ́ ṣe wáàsí fún. Nǹkan bẹ min husni islamil mar'i tarkuhu ma la yani. Nǹkan bẹ tá a gbọ́dọ̀ sọ sí tí ò kàn wá, tí ò kàn wá rárá. Àmọ́ lẹ́ni kò sí ọ̀pọ̀lọpọ̀ wa á lo ẹ̀kọ́ náà, à ń dá sí bó ti ṣe wù wá.
Allah.
Ọ̀rọ̀ sì nǹkan sì ń dà wá láàmú nínú Ìsìláàmù tó yẹ ká yanjú. Ẹlòmíì máa ń ṣẹ̀ṣẹ̀ wípé kò kàn wá. Òun nìyẹn, ọ̀rọ̀ ìlú ló ti délẹ̀ yìí. Wọ́n bá wá ń pè wá sí nísìn, á ní kò kàn wá. Àwọn tó wọ́n rí pó kàn wọ́n tí wọ́n ń dá sí, ṣebí wọ́n ń jèrè ẹnu ẹ̀sìn wọn àbí wọn àmọ́ jèrè ẹnu ẹ̀sìn wọn?
Insha Allah.
Àwa tá a pé kò kàn wá, ọ̀rọ̀ ìlú wa ò kàn wá nínú ẹ̀sìn wa, tá a fẹ́ bá wọn sọ sí, ẹ rí i pé kò yá kán tó pè wá sí nǹkan kan. Gbogbo ohun tó bá tún jẹ mọ́ nǹkan Islam, wọ́n ti máa ń lọ yanjú ẹ̀ náà, wọ́n ti tó nǹkan wọn kí wọ́n tó pè wá sí.
Allah.
Tá bá tún wá pè wá sí náà, èyí tí ò bá tún wá dáa nínú ẹ̀, kò tún wá síyàn kan tó tún láyà láti lè sọ wípé ohun tẹ́ ẹ sọ nípa wa yìí àgbá wọlé. Á tún bẹ̀rẹ̀ sí bẹ̀rù.
Allah.
Ní torí wípé ohun tá a gbé dání kò jọ wá lójú, àmọ́ iye ẹ̀. Tá a bá mọ iye ẹ̀ ni tí wọ́n bá ṣe, wọ́n bá gbófin nǹkan kalẹ̀ tó jẹ mọ́tà wa mùsùlùmí, haza ma ya'nina, ohun tó kàn wá nìyẹn nínú ìlú wa. A gbọ́dọ̀ jẹ́ kó yé wọn wípé èyí kò lọ bẹ́ẹ̀, àgbà yìí báyìí, ẹ èyí tẹ́ ṣe yìí kò tẹ́ wa lọ́rùn. Nípa bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí ká máa lọ dá sí ohun tí ó kàn wá, pàtàkì jù àwa oníkéwú, àwa onímọ̀. Ẹ fi àwọn ẹlẹ́sìn kejì lẹ̀, ẹ fi àwọn ẹlẹ́bọ lẹ̀, kájọ ṣàlàyé ọ̀rọ̀ Ìsìláàmù fáwa mùsùlùmí tá ń bẹ́ẹ̀. Àìmọye mùsùlùmí pàápàá tá a ti yọ kó nínú Ìsìláàmù ti torí wípé a ti pẹ̀lú mi lẹ́lẹ́bọ. Àwa la rí wípé eléyìí ẹlẹ́bọ ni, donc ọmọ náà ni, ó sì jẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ lóòótọ́ wọ́n sì ń ṣẹbọ náà, wọ́n à fẹ́ kéèyàn ó sọ fáwọn wípé àwọn ń ṣẹbọ.
Allah.
Nínú àwọn nǹkan tó kàn wá nìyẹn, àwọn tí wọ́n ń fi tán fi Ìsìláàmù ṣe bójúbójú tí wọ́n sì ń lọ dín nǹkan burúkú. Nínú àwọn nǹkan tó kàn wá tó yẹ ká sọ sínú ni ọ̀nà ẹ̀yẹ. Kì í ṣe wípé ká máa sọ wípé Ìsìláàmù, ohun tó tẹ́ fi mọ̀ wípé Ìsìláàmù ẹ̀ ó yáyè. Ọlọ́run ò fẹ́ wo àwọ̀ wa, kò fẹ́ wò bá a ṣe ṣe sí inú ẹ̀mí, òun lọ́lọ́run bá fẹ́ wò. Ọlọ́run kò fi yé mi pẹ̀lú yín.
Àmín.
Nǹkan tí àsìkò rẹ̀ kò gbà wájú bẹ́ẹ̀ náà lọ ni ó fẹ̀ jù báyìí lọ. Torí ọ̀rọ̀ ànábì Min husni ìsìlámì lè mari tarkuhu
Sallallahu alaihi wasallam. Ma la yani.
Tá a bá ń fẹ́ àlàáfíà inú ìlú wa níbí fáwa mùsùlùmí, tá a bá ń fẹ́ àlàáfíà, gbogbo ohun yòówù tó lè máa ṣẹlẹ̀ sáwọn ẹlẹ́sìn kejì àtàwọn ẹlẹ́bọnú wa tá kì í ṣe mùsùlùmí rárá, ẹ gbọ́dọ̀ sọ sí, ẹ yà fún wọn pátápátápátá. Bí ò sí bẹ́ẹ̀, yóò padà fa àkóbá fún wa. Àwọn èyí táwọn èèyàn ń ṣe káàkiri ayé, tó ń búra wọn, tó ń búra wọn, tó ń bọ́ sérí àwọn réseaux sociaux, ẹ̀rọ ayélujára kárí ayé, tí wọ́n búra wọn, táwọn àfa ọmọ sọ̀rọ̀ tó mọ kí la fi gbà, kí la fi rí, kò sí oore ń bẹ o. Àlàáfíà ló yẹ kó jọba lọ́dọ̀ wa. Allahumma rabbana fúnríjà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahu Akbar, Allahu Akbar,